Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn rò wípé ìjà ń lọ láàrin ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó àná, Alhaji Musiliu Ayinde Akínsànyà, tó pè yàn mọ̀ sí MC Olúọmọ, àti ẹni tó jẹ́ ọ̀gá báyìí àti alága ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, Alhaji Mustapha Adékúnlé, ẹni tó pè yàn mọ̀ sí Sego. Níṣe ni MC Olúọmọ máa ṣe nǹkan tó jọ àwọn èèyàn lójú lọ́jọ́ Àbámẹ́ta ti ṣe lọ́jọ́ Ẹtì tí ṣe ọjọ́ 5 oṣù keje tá a wà yìí, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, nígbà tó kí Sego kú ayẹyẹ ọjọ́ ìbí, èyí tó ya àwọn èèyàn lẹ́nu tí wọ́n sì lọ ń kan sára sí ọkùnrin náà wípé ó hùwà àgbà, ó sì fi ọ̀rọ̀ sínú síkùn bí àgbà. Ẹ rántí pé látìgbà tí wọ́n ti yọ MC Olúọmọ lójijì, tí àwọn alágbára ìlú Èkó tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ olórí wọn, tí wọ́n yọ lójijì, ìní wọ́n ti ní àárín Sego tí wọ́n fi rọ́pò ẹ̀ àti MC Olúọmọ ò ti gún régé, nítorí tí wọ́n ní MC Olúọmọ ò fẹ́ gbéjọba sílẹ̀ fún Sego, tó sì tún fẹ́ máa darí ẹ̀ láti kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀. Èyí ni wọ́n ló máa dá wàhálà sílẹ̀ láàrin MC Olúọmọ àti Sego tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tẹ́lẹ̀, tí àárín wọn ò ṣeé rí tẹ́lẹ̀, tí wọ́n sì ní kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bó ṣe wá di ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, tí Sego tó ń ṣe ọjọ́ bí ìní MC Olúọmọ àgbà orí ẹ̀rọ ayélujára ẹ̀ lọ, tó sì lọ kí Sego. Kódà ó tún ṣe àdúrà rẹpẹtẹ fún un. Bí àwọn èèyàn ṣe rí eléyìí náà máa bẹ̀rẹ̀ sí ní lọ kọ ọ̀rọ̀ sí abẹ́ ọ̀rọ̀ tí MC Olúọmọ kọ yìí, tí wọ́n sì ń sọ pé ó hùwà àgbà tí olóyìnbó ń pè ní maturity. Wọ́n ní bó bá jẹ́ ẹlòmíì ni, níṣe ni yóò gbójú dànù tí yóò ṣe bí pòun ò rí Sego ńgbà tó jẹ́ páàrin ògùn régé. Ṣùgbọ́n tán ni bí MC Olúọmọ ṣe ṣe yìí, èyí fi hàn pé onínúure ni àti ẹni tó jẹ́ pé ó máa ń hùwà ìwà àgbà, tí wọ́n sì ń ṣàdúrà fún ọkùnrin náà pé ipò tóun náà dé, ìyẹn ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò, yóò padà bọ̀ sí òun náà lọ́wọ́.